Everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And you are new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please, no derogatory comments. Thank you all for watching. Till I will see you in my next videos.
And I'm gonna show him along o. The whole ọ̀rọ̀ Bísí àti Lizzy, show wọn máa long. Let me tell you guys, I am going to support Bisi Anamayowa. I am declining that support. This is not a gang fighting, no. This is not a gang fighting. I am going to support ni mo sọ. I am not gang fighting. Let it stuck to your ear and let us make sure that we understand the language. I am not gang fighting, but I am going to support Bisi Anamayowa. Kò mí pé Bisi tí n fẹ́ support, I wouldn't call her out or I will not call her out. I will call Bisi out. Torí mi ò ṣe Bisi. Mo ń bọ̀, ẹ kí iṣẹ́ sọ ní DKY blog. Mi ò ṣe Bisi Anamayowa. Mi ò ṣe Lizzy. Mo lè rò pé welder ní Bisi, but mo love welder. I love Bisi, she's somebody I love and she know. Wèrè gbajúmọ̀ ẹ̀, ó mọ̀ pé mo love òun. She know. Mi ò bú rí, mi ò, I mean, mi lè sọ pé mi ò bú, mo máa ń bu ṣe franca paro, a máa ń búra wa, but I won't do evil with her. She knew that. Even the few times nígbà tí Bisi tẹ̀sẹ̀ bá sọ̀rọ̀, she knew that she knew. Ìyẹn Bisi Anamayowa, a mọ̀ pé wèrè gbajúmọ̀ ni, kò wá òkè wọ́n dẹ̀ ní, but it's ara wa ní fraka, ara ẹjọ́ ṣe fraka ni. So make class captain gba ìyálú akẹ́mi kalẹ̀. So that's Bisi nìyẹn. Lizzy on the other hand, Lizzy on the other hand, Lizzy, she's my sweetheart. I love Lizzy. She's a good friend of mine. Lizzy, she's a good friend of mine. Ọlọ́run lèmi àti Lizzy. Pàdé mi ni Lizzy. Èèyàn mi ni Lizzy. Ó ní wọ́n tó wò tó ní. Ẹni tí mo love ni. Ẹni tí mo like. Tí mo dẹ̀ respect ni. I like Lizzy and I respect her. And I do everything in my power láti protect ọmọ burúkú yìí. Ẹlẹ́sẹ̀ chicken. I do everything in my power to protect this girl. Ọwọ́ ba yí ẹ̀jẹ̀, òun náà ba yí ara ẹ̀jẹ̀. Lizzy ò ní wò tán o. Lizzy ò ní wò tán. Torí àtìkẹ́ta mo ti bára mi sọ̀rọ̀ ní pàtí mo ń bára mi sọ̀rọ̀ ìfà ìwọ́n ló bá mi ní solution Lizzy báwo máa láìkẹ́ yìí o, ó máa fọkàlẹ̀ ọ̀, but torí Lizzy, torí tiẹ̀, tí bá dé New York lálẹ́ yìí, máa lọ ra igbó, máa wá fagbó, máa wá mu ọtí. Like I said, I'm not working tomorrow, so mo lè fagbó, mo lè mọtí, ojú mi àwa lẹ́rìí. Mi ní wojú wúṣe, mi ní wojú ẹ Lizzy, mi ò ní ṣàánú ẹ, màá máa tẹ̀sí ẹ lójú, màá máa call ẹ out. So wọ́n ní snap rọ nígbà mi ìjọba mọ̀ṣá o, màá máa tẹ̀sí ẹ lójú. Mo máa tẹ̀sí ẹ lójú gidi gan. Lizzy ò ṣèyàn o, mi ò ní fẹ́ ní mi sọ, ẹ máa gbóhùn Lizzy fúnra rẹ̀. Lizzy voice, ẹ máa gbọ́ voice Lizzy bí nígbà yẹn ṣe wà yìí. Mo ń protect ẹ, mo avoid ẹ, mo lè explain in a better way tí mo lè no. Oh, Òpùrọ́ ayé ọ̀run, ayé Lizzy ti bàjẹ́ pẹ̀lú ayé Lizzy. Tí bá sọ pé ayé ò ní da, mo kàn waste time mi. Ayé Lizzy ò da. Tí bá ní Lizzy ó máa ya wèrè sórí social media ni, mo kàn waste energy mi. Understand me? Ó ti wà nínú, ó ti wọṣọ wèrè already. Ṣé lọ́wọ́ ti Bísí? Ọlọ́run ti ṣẹ̀san Bísí fún Bísí. Èrè iṣẹ́ wọ Bísí, Ọlọ́run ti ṣe fún. Tó bá dẹ̀ sì níyà Ọlọ́run fẹ́ fi jẹ Bísí, Ọlọ́run dẹ̀ sì máa fìyà náà jẹ Bísí. Ṣùgbọ́n Lizzy na, èmi máa fi kún fún yín o, èmi máa fi kún fún yín o. Ṣé lọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, Lizzy ò ní dájẹ́ o. Ọmọ bíbí inú Yẹmisí, Lizzy ò ní dá jẹ́, Lizzy ò ní dá jẹ́. Àwọn ìyá ẹ̀ máa bẹ́ ẹ jẹ́ ń bẹ̀, àwọn bàbá ẹ̀ tó gbé ẹpọ̀n sẹ́yìn máa bẹ́ ẹ jẹ́ ń bẹ̀, àwọn àǹtí, àwọn ọ̀rẹ́ ẹ̀ lórí Facebook máa bẹ́ ẹ jẹ́ ń bẹ̀ tọmọtọmọ. Mo máa bùn ní èpè gidi, èpè gidi ni o, èpè gidi lóbi èpè orí Facebook, èpè àwọn èpè gidi mo máa fún yín. Àwọn ìyá ẹ̀ máa bá ẹ jẹ́ ń bẹ̀, àwọn bàbá ẹ̀ máa bá ẹ jẹ́ ń bẹ̀. Sórí gbogbo ètùtù tí mo lọ ṣe, owó tí mo lọ lọ Nàìjíríà, gbogbo owó tíkẹ́ẹ̀tì mi, owó pẹ́pẹ́yẹ tí mo pa, owó àgùntàn tí mo pa, owó ràkúnmí tí mo pa, kí mo tún pa? Mo tún pa àgùntàn, mo pa àgbò tí mo fi lọ rúbọ, ètùtù tí mo lọ ṣe. Sórí gbogbo àwọn tó support yẹ pẹ̀lú evil tó ṣe, àtàwọn tó fi platform mi sílẹ̀ tí wọ́n bá ẹ lọ, tí wọ́n wá rí mi àti traitor, gbogbo èpè tó ṣẹ́ fún ọmọ mi àtàwọn ọmọ tí ẹni tí yóò ṣẹ́, èpè á lọ sórí àwọn ọmọ wọn pátá, láti tó kéré jù náà wọn tó support ẹ àti tó dàgbà jù náà wọn tó support ẹ. Èpè tó ṣẹ́, àdàbí tó ṣẹ́, á bọ́ sórí gbogbo àwọn ọmọ ọmọ wọn pátápátá. Kò bá jẹ́ ọkùnrin, kò bá jẹ́ obìnrin, gbogbo àdàbí èpè, àfi tí ẹbọ mi ò bá rú lóko. Mo lè pẹ́ ẹbọ mi rú, ẹbọ mi fín. Gbogbo pẹ́pẹ́yẹ tí mo pa, àgùntàn, ràkúnmí, ẹran tí mo waste, owó tíkẹ́ẹ̀tì tí mo lọ sí Nàìjíríà rẹ̀ every 3 3 months, tí mo lọ ń bọrí mi, tí mo lọ ń bọrí mi, Lizzy, lè pé onímọ̀ ọmọ olúkálukú wọn tí wọ́n support yẹ, tí wọ́n tì yẹ, tí wọ́n lè rí mi àṣetútọ̀, èpè onímọ̀ ọmọ wọn, wọ́n á sunkún, wọ́n á sunkún ríro. Ìtọ́ wọn bá ti ṣoríire, wọ́n máa padà sunkún lórí ọmọ wọn. Ìtọ́ wọn ò ti ṣoríire, à wọ́n máa padà, wọ́n ní padà ṣoríire ni o. À Aláàjì, mo lọ sí Mẹ́kà, mo lọ ṣe ti Mẹ́kà, mo lọ sí Abẹ́òkúta, mo lọ ṣe ti Abẹ́òkúta, mo lọ sí Ìlọrin, mo lọ ṣe ti Ìlọrin, mo lọ pé òṣì Òdògbólú léyìn lórí odò Òdògbólú, mo lọ ṣe. Kódà kẹtùmọ̀, mo tún lọ sí Gbótako. Mi ò kàn láòdì ẹ̀ ni wàláì. Mo lọ sí Gbótako. Kí ni mo wí? Mi ò láòdì ẹ̀ ni. Lórí kan tó fẹ́ kẹ́ mọ̀ lẹ́mọ̀. Mo ń bọ̀, ẹ̀ka gbọ́rin tètè jápa. Ṣẹ́mi gbẹ́rẹ́ tí mo sí sórí ni? Ẹ wo rí mi, ẹ wo rí mi. Kọ́ máa fi eyín ejò, eyín ejò, eyín ejò, kọ́ fi sí gbẹ́rẹ́ sí lórí. Wọ́n fi eyín ejò sí gbẹ́rẹ́ sí mi lórí. Kéré lẹ pé mi. Junior colleague mi ní mo lọ ń ṣètò bẹ́ẹ̀, kó parọ́, kó parọ́ o, kò parọ́ o. Lọ́rọ̀ tó wà lẹ́yìn wàhálà àwọn ọmọ ya èpè àdàbí àtẹ̀pẹ̀tẹ̀ lè ṣiṣẹ́. Gbogbo yín pátápátá yẹn alábòsí yẹn burúkú yẹn, ẹ forí kọ ọmọ ya forí kọ, ẹ máa forí kọ o.
Wo, mo ń bọ̀.
Ọgbọ́n lọ́dọ̀ wa níbí látọ̀.
Ní màmá wọn flag mi o, wọn lè flag wọn bí àwọn ìyá. Anna Gold, welcome on board. Wọn lè flag mi. Wọn yà wí. I'm gonna start. I will start with like this. Usually, it is not like me. Only what about support DKY platform. And if you decide to leave my platform, leave peacefully. If you are a lover or supporter of DKY or keeping it on that platform, if you disagree with me or you cannot tolerate my bullshit anymore, you can leave. I've always said this for long. We will always not, we cannot always be agree, always agree. We will always have disagreement. That's the fundamental rules of life. A lè máa agree on every issue, every debate, every argument. Mi ò dẹ̀ lè win every debate. Mi ò lè win every issue. But a good fighter, a good warrior, will always leave a battleground and leave, go back, re-strategize, and come back again. Omoduni, was just thinking about you today. I was reading some of your comments last year. How are you, my dear? I love you too. Good evening. Happy Sunday to you. You understand what I mean? Mi ò lè win gbogbo battle. Mi ò lè win gbogbo argument or debate. So if you are once my lovers, my followers, my fans, tó bá rí i pé mo ń ṣe kó tó bá fẹ́, let it go. Move on. I move on. Let it go. Tó bá wá lọ around, tó lọ sọ̀sọ̀kúsọ pa mi, ìyẹn ló máa ní ká ní problem. A lot of people have left this platform, no doubt. Èyí tí mo mọ̀ àti èyí tí mi ò mọ̀, èyí tí mo mọ̀ profile wọn, tí mo mọ̀ identity wọn, àti tí mo mọ̀ identity wọn. They left this platform. I do not have a problem, and I never pick up my phone to call them and say, "Why do you leave my platform? Why am I not seeing you on the platform again?" I will never do so. Because guess what? Orí bíbá láti gbé pàdé. Tó bá lè sọ pé o fẹ́ o comment mọ́, o wò mí mọ́, so be it. Tó bá yẹ kó ti fún mi lówó orí tó fún mi as a gift, I appreciate it. I didn't forget about it. I won't make that will not make me to say bad things about you. That will not even make me to go and be unveiling you. Well, anybody want under this profile, I will never do it. I will not. The only person tí mo máa ń share kan pẹ̀lú is Tọ́lání. The only person I shared maybe your identity or who you are or how you related to me is Tolani. And it's going nowhere. It's secure. You are safe with Tolani. Because Tolani, she is somebody mo ní key Tolani lọ́wọ́. I have Tolani key. Òun ló dẹ̀ ní key mi lọ́wọ́. Do you guys understand? So don't be afraid to express yourself, even though tó bá kúrò lórí platform mi, tó comment nípa ẹ̀ mọ́. God know. Go and make your argument on other people platform. I will not be upset with you. Mo máa náà sọ pé wọ́n máa ń comment bí wọ́n comment mọ́. Wọ́n lè lọ comment ní other platform. Wọ́n máa ń bá mi náà pé Kọ́lá àti KY.
Maybe your bọ̀bọ̀ yóò comment ó lọ ń bú, ó lọ bí ó lọ ń bú ẹ, or ó lọ ń shade ni, àbó lọ ń comment lórí platform ní ẹ fi sílẹ̀ náà, freedom wọn ni now. America ni mí now. It would be insane of me. It would be selfish of me. Tí ọ̀ tó comment ní bíbáyìí tó wá òpó òkè òun gba tèmi mọ́, ó lọ comment níbo mi, mo wá lọ monitor comment yẹn. It would be selfishness of me. I'm stupid. I will be stupid. Ó mi pé mi ò understand what they call freedom of expression, freedom of life nìyẹn. Mo dey cherish it and I understand. Class captain, if she decided to fuck DKY, fuck keeping it on this platform, ọ̀dọ̀ Gino colleague ló fẹ́ máa lọ, ibẹ̀ ló fẹ́ lọ jókòó sí. I swear to God, mi ò ní bínú. Ẹ jẹ́ kí ni ẹ̀ka lẹ́ mò ń bọ̀. Mi ò ní bínú, mi ò ní bínú náà. Èmi kọ́ mo ra data fún ẹ, èmi kọ́ mo ra fóònù fún ẹ, èmi kọ́ mo ra íńtánẹ́ẹ̀tì fún ẹ. I agree lórí debate yẹn nìyẹn. Maybe 6 months from now, next year, ọba mo kí gbogbo ọba, happy Sunday, brother. Maybe next year, ó máa ní case mi tí máa gbé wá tó máa support mi, tájọ máa agree lé lórí. Tó bá rò pé mo mọ identity ẹ, ó wá ti torí ẹ ò express ara ẹ, orí ẹ burú ni. Express yourself however you want. Torí pé mo mọ identity ẹ ò ní mi pé máa unleash ẹ. No, I will not. But kí ni kan ló máa ṣe fún mi? Má bú mi o. Express yourself, but má bú mi. Tó bá bú mi, o ti cross the line nìyẹn. You understand? Because I know your identity. Disagree with me, so express yourself, but tó bá ti lọ bú mi, o ti cross the line yẹn. And this is not what I normally do. And I want to bring this to your attention. Monica, I want to bring it to your attention. Let me bring it to your attention. Monica Murray, express yourself however, whatever, how you want. Muslim ni ẹ, Muslim ni mi. I have nothing against you. I have nothing evil minded toward you. Just because I know you, you shouldn't keep you from expressing yourself. Express yourself. But sori pé kó wá máa throw shade sí mi, that's one I will not like it. Hello? Sórí àwọn tí mi bá mọ̀ tó máa ń bú mi, tó ń throw shade sí mi, mi ò mọ̀, mi ò kò kàn mí. But torí pé ó mọ̀ mí, mo respect yẹ. Wọ́n lè pé mo mọ̀ ẹ́ and you respected me. Tá bá wá ní disagreement lórí ọ̀rọ̀ Lizzy, àbí tó bá bá mi sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Lizzy tí mi ò gbọ́, má lọ máa throw shade sí mi. That will not be nice. That will not be nice. Mo rí comment ẹ̀kan tó kọ lánàá. You said ó ní ọkọ ẹ̀ gan, ó ní ọkọ ẹ̀ kò like Lizzy, ọkọ ẹ̀ kò like Lizzy, but you make your ọkọ to like Lizzy. Good, that is ọkọ ẹ̀ nìyẹn. Èmi ò ń ṣọkọ ẹ̀. O ò lè make me kí n like Lizzy àbí kí n hate Lizzy. O ò lè make mi kí n accept nǹkan tọkọ ẹ̀ accept. Torí gbogbo ṣé tó ń tó lé nìyẹn. That will be the first time tí mo máa capture ẹ̀. Mo ní pé class captain ṣe update fún ẹ lánàá. Class captain ṣe update fún ẹ lánàá. Kò tẹ̀lé kó ignore. She has been one time supported of this platform. You are one time supported me on this platform. Mo lè mọ role to play.
And I know how you are to me. And I did not take you for granted. But sure is ẹni pé kò bá Lizzy lọ, mi ò bínú sí. Obìnrin tí mò ń dó, ọmọ tí mò ń dó, ó sọ fún mi pé tí n bá fi Lizzy sílẹ̀, òun ò ní fún mi lóbòdò. Gbà tó yá, mi ò dóbò yẹn mọ́. Mo ní kó máa gbóbò ẹ̀ lọ. Do you understand what I mean? Ká bọ̀rọ̀ sí pé èmi àti ẹ̀ ò dóra wa o. A ṣe wáńkì wáńkì o, a gbé kámẹ́rà. So it mean wípé má wàá jà mí, mi ò bẹ́ ẹ jà. You can love Lizzy from today and tomorrow to heaven to kingdom come. Ọlọ́run kò disturb mi, kò dẹ̀ mí pé kí n hate ẹ, kò mí pé tí bá rí ẹ mi ò ní embrace ẹ, mi ò ní kí ẹ, or I will not treat you with love or passion. I will treat you with love and passion. Do you understand that? Not only you. Grandma tó wà ní Canada, mi ò ní dárúkọ wọn, wọ́n mọra wọn. Mama Lizzy ni. She loved Lizzy. She loved Lizzy. And she loved me. She cannot play with Lizzy. But she choose to be with Lizzy. Ìyá ọmọ wọn náà tẹ̀lé mi náà yẹ tiẹ̀ ní dọ́là. Ọmọ wọn mo sì jẹ́ o. Mo lè má bá wọn sọ̀rọ̀. Mi ò fẹ́ COI ni. I don't want anything that have to do with conflict of interest. Mo máa mọ boundary mi. I know my limit. I try not to cross my boundary. Mi ò fẹ́ kán rí tèmi mú as an excuse. Àdàbí torí mi like, èmi náà like àdàbí o. I believe in àdàbí Lizzy. Ọlọ́run. I believe in àdàbí torí mo mọ ọmọ ṣẹṣẹ ni mí o. Like I said, ọmọ ìṣẹ̀ṣe ni mí. Aláàjì gbogbo yẹn akọ̀fì yẹn ṣe cover up ni o. Ọmọ oníṣẹ̀ṣe, I believe in Ifá Ọ̀rúnmìlà, ká ṣẹbọ, ká jẹbọ, ká tẹ́, ká gbó ògógóró sí orí Ògún. I believe in that shit o. Ọ̀sán yìí gbogbo ẹ̀ ṣìgìdì, mo believe in bẹ́ẹ̀ o. I no go deny pé that's not my origin. Ilé eléégún ló ti gbé bí mi. My daddy mi ló di Alhaji, my own papa òun ló di Alhaji. My own mama na be Christian. Bàbá mi ló di Alhaji. Àwọn ẹbí bàbá mi, ọmọ eléégún ni wọ́n, confirm out. Ìjẹ̀bú tí mo lọ, mo lọ bọ òrìṣà wa ni o. Mo lọ dọ̀ ògógóró sórí ẹ̀ ní confirm ni. Una dey hear me so? So I understand how àdàbí work. So more Monica, mi ò ní pẹ́ mọ́. Please, please. Torí pé mo tún lọ please for anything. Ẹ̀gbọ́n mi Musiliu, ẹ káàárọ̀, abẹ́ ẹ̀yẹ ẹ̀kọ́ alẹ́ àárọ̀ náà tí wà ń bẹ̀yẹn náà. Please express yourself, but don't throw shit at me. Let it be enough. Stop it, because you will not like it. Stop it. Mi ò bẹ́ẹ̀ jà o. It's your choice to follow Lizzy Anjorin. Choice ẹni. Adult ni ẹ. But don't abuse me. Tó bá pẹ́ mo wá ṣe ẹ́, ó ní ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ ẹ́, then ó ní right láti bú mi gbà ẹ̀. Tí bá ṣẹ̀ Monica Murray, tí bá ṣẹ̀ ẹ́, ó ní right láti bú mi. But tí n bá ṣẹ̀ ẹ́, tó bá gbọ́ tó lọ́rọ̀ Lizzy tó follow, àbí tó bá mi sọ tí mi ò gbọ́, ló ṣe ń bú mi, then òun wá wàhálà, òun wá fracas. Òun wá fracas. So tó bá gbà mí ẹ̀ wá gbé fracas tó ń ṣe lójoojúmọ́, tó bá gbà mí ẹ̀ gbé, then let us start it. Tẹ́mi ẹ̀ bá gbé, then let us start it. Mi ò wá níbẹ̀ ṣe ṣiṣe, o ò ní dúró lábẹ́ fake profile, ó máa gbójú ẹ̀ títa bá mi ṣe fracas ni. Torí mi ò ní bá Monica Murray ṣe fracas, máa bá ìwọ gan ni máa bá ṣe fracas. So let's stick to your brain now. Now, wo, mi ò ṣọmọ kékeré, grown up, mo lè má lọ́mọ ńlé, mo lè má níyàwó ńlé, but mo tójú. I'm a father and I'm a husband sí ọ̀wọ́n kan. So I want to respect you and I want to respect your husband.
I want to respect you and I want to respect your husband. Please, jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ ni. Ó ti support mi gbà kan rí and I don't want it to be dirty. Please, mo bẹ̀ ẹ́ ni. Mi ò tó bá ṣe, tó bá pẹ́ mo ṣe ẹ́, ó lè ó ní right láti bú mi. But tó bá pẹ́ lórí ọ̀rọ̀ Lizzy, please stay off of it. Mo ń ṣọkọ ẹ tó jẹ́ kó love Lizzy. I cannot love Lizzy more than the way I love her. Okay? Alright, ìyẹn báyìí. Alájà Yekini, come here. Now, Àjọkẹ́ Yekini, mo rí táyìn kọ́ là ń pè sórí show ẹ̀pà gbolé ni. Mo máa pè yín débẹ̀ o. And let me make it clear. Èmi ò ń ṣe speaker. If you all notice me from day one ni o, tí mo ti dá keeping it on ẹ̀ sílẹ̀, tí mo ní ju eight seven viewers, seven people tó ń wò mí, from 7 wọ́n di 13, 13 wọ́n di 18, 18 wọ́n di 22, tàbí pé 30, tàbí débi tàwa lẹ́nìí. If you are my first follower tí mo mọ̀ ẹ́ dáadáa, èmi máa ń dúró tì wọ́n. I fight for them. That's àwọn fans mi nìyẹn. Now, Àjọkẹ́ Yekini kò wá ṣe just ordinary my fans. Sister mi ni o, àǹtí mi ni ní Maryland, ìyá mi ni ní Amẹ́ríkà. So you can imagine, kò tó wá ṣọ̀wọ́n nìkan, wọ́n pọ̀ tó jẹ́ pé ó jẹ́ ìyá fún mi ní Amẹ́ríkà níbi tí mo wà yìí, wọ́n jẹ́ àǹtí fún mi l'Amẹ́ríkà. Mo máa ń fi wọ́n yangàn. Hello, àwọn tèmi máa fi ń yangàn ní ìlú tèmi wà nìyẹn. Àjọkẹ́ Yekini ó wà lára àwọn tèmi máa fi ń yangàn ní bíbá ìlú Amẹ́ríkà tèmi wà. So tó bá wá sọ pé orí ẹ burú, àbórí ẹ yí, ó wá wá fọwọ́n fans tèmi, àbọ̀ tó jẹ́ ẹ̀gbọ́n fún mi, tó jẹ́ ìyá fẹ́ mi ní Amẹ́ríkà tá a wà yìí, màá bá ẹ tá tán. Wàhálà ó pè kó bú ìyá mi yẹ mi sí nínú kòtò, ó pè mí. Aninilára, could you Tọ́lá ní ìwọ tún yàrá tálẹ́bó tún ní lára báyìí torí rẹ lọ. Tọ́lá ní welcome on board, happy Sunday to you. Tani sọ̀rọ̀ nínú àbá sọ̀rọ̀ ní. Do we talk? Do we talk today? Anyway, happy Sunday to you. Aninilára ọmọ burúkú ní Tọ́lá ní. Now, ká tó wọ́n sọ pé àwọn tó jẹ́ ohun tí mo ń pè ní ìyá mi l'Amẹ́ríkà. On top of that, ọ̀dọ̀ mi ló ti gbé comment, orí platform ló ti gbé comment tí wọ́n bú Lizzy. Ọ̀dọ̀ platform, orí platform mi lẹ ti gbé lọ pick comment wọn. Ẹ wá ní pé kí n má support wọn, kí n má share wọn, kí n má dojú wọn. Lizzy, sórí ibi tó yíwọ́ lọ yẹn, wọ́n ra fún ẹni wọ́n ní lánàá àbíjẹ́ ìtàkọ́ ni wọ́n ní kò kojú sí BRT. Lizzy, wọ́n ní kò yíwọ́ ẹ̀ sí BRT. Olórí ẹ̀ fẹ́ burú, ó ti fẹ́ kú tán, ó ti yá tó ti fẹ́ gbé ẹ̀, wọ́n fẹ́ gbé ẹ̀sìn sínú sáré. Kí ni mo wí? Ó ti yá tí wọ́n fẹ́ gbé ẹ sínú sáré, because there is something you don't know about people on my platform. We are cool, we are collective, we are intelligent, we are mature, we are smart, we are respectful. And that's who we are on this platform. Láṣepọ̀. But surely the moment tó bá ti cross àwọn Àwọn nǹkan tá sáǹdì fún yẹn, anything can happen to you. Òun ló fẹ́ kọlù ẹ ní ìsìn Lizzy. Mo ti wà ní point pé mo fẹ́ jókòó sórí ọ̀rọ̀ ẹ Lizzy. Babaláwo babalábúlé, ó ti clear sí mi ní pé babalábúlé, gbogbo owó tí babalábúlé tó gbé, ó kọ̀ waste owó ni o. Gbogbo adìyẹ tí ó pa ní Nàìjíríà tó wáyé kádìyẹ wọ́n, ó kọ̀ waste owó ni o Lizzy. Wọ́n kàn lù ẹ́, wọ́n kàn gbowó lọ́wọ́ ẹ ni. So now ibi ni ẹgbẹ́ wà sórí Bísí Ẹlẹ́mẹ̀wá. I said it and I will say it again. Mi ò gan fight pẹ̀lú Bísí, but Bísí, she going to have my support, 150% support ní Bísí máa ní. Bísí will have my support. Èmi ò bá wọn gan fight o. She will get my support 150%. That bí Bísí bá ṣe ń gbé voice síta, èmi á máa gbé voice tẹ̀lé. In fact, kí Bísí tó gbé voice síta, èmi máa kọ́kọ́ unleash àwọn voice yẹn to butter and to affirm everything tí Lizzy, tí Bísí bá sọ. Ṣé bí mi sọ gbà yẹn, you all saw me as a traitor, you all saw me as a betrayer, you all felt that why tí mo ṣe support Lizzy. Mo ní tẹ́ ẹ pè sórí iṣu àpapọ̀ yìí mẹ́ka comedy, mo ní tẹ́ ẹ ń ṣe. Kí ni mo pè comedy ni mo rò pé ẹ ń ṣe tí wọ́n máa sọ fún yín pé Lizzy ó ń sunkún nulẹ̀, babalá irọ́ ni. Lizzy ń gbádùn gbogbo gbàásgbó tó ń lọ lọ́tún tó ń lọ lókun. Wọ́n yẹ pariwo Lizzy, bọ́n ṣe ń bojẹ́ fún, bọ́n ṣe ń porúkọ yẹn, Lizzy enjoy yẹn fẹ́ni tó ń enjoy ice cream ni. Orí tẹ̀yìn kàn burú ni, orí kò kàn tẹ̀kọ̀ pé rárá ni. Ẹ kàn gbé ọ̀rọ̀ ẹlẹ́rọ̀, ẹ kàn fẹ́ gbé sórí ibi dédé. Àtìyá oní PhD tó ṣe parí PhD after 26 years ní Amẹ́ríkà, grandma, mo wá ń bí yín lóyìn sí i, after 26 years tẹ́tí lọ lamẹ́ríkà, ṣẹ̀ṣẹ̀ parí PhD yín, ẹ jọ, kí lẹ fẹ́ fi PhD yín ṣe ní? Kí lẹ fẹ́ fi ṣe? Iṣẹ́ ò lẹ fẹ́ fi apply fún? Mo kí brother mi. Iṣẹ́ wo lẹ fẹ́ fi PhD yín lẹ fẹ́ fi apply fún? Bill wo lẹ fẹ́ fi sọ? Saving wo lẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní nísìn? 401(k) wo lẹ fẹ́ fi PhD yín ṣe nísìn at your age? Now, analysis on Lizzy and Amalawa ìyẹn tó ṣe pé wọ́n pè ní Bísí. Màá kọ́kọ́ tú àṣírí kan fún yín. Ọ̀gá sójà, ìwọ náà bọ́ síbí báyìí o. Àánú sójà ń ṣe mí, but mi mọ̀ bí mo ṣe fẹ́ sọ̀rọ̀ yẹn látijọ́ yìí, ṣùgbọ́n máa àsìkò tí tó ti máa sọ̀rọ̀ fún sójà. Ọ̀rọ̀ yẹn ti wà lọ́kàn mi bí 2 months now. Mi ò mọ bí mo ṣe fẹ́ sọ lórí platform mi. Mi tẹ̀ mọ́ bí mo fẹ́ gbọ́rọ̀ ẹ̀ kalẹ̀, màá sọ, Ọlọ́run dẹ̀ fún mi sọ. Ọ̀gá sójà, màá kọ́kọ́ fún yín, màá kọ́kọ́ gbọ́ ẹ kí kọ́kọ́ gbé yín rìnà. Ṣe rí what happened láàrin Bísí àti Lizzy, kan tó ṣẹlẹ̀ láàrin Lizzy àti Bísí tọ́rọ̀ fi ní bó ṣe rí ẹ, bó ṣe gbé wá lélẹ́yìí o. Kí Bísí lọ dúpẹ́ lọ́wọ́ Màláìkà, babaláwo tó ń bá babalábúlé tó ń bá Bísí ṣiṣẹ́ ló sọ̀rọ̀ fún Bísí. Kí ni mo pè? Babalábúlé tó ń bá Bísí ṣiṣẹ́, pé ó lọ́rọ̀ kan tó sọ fún Bísí.
Ohun tó pa Bísí látijọ́ yìí, ohun tó kó bá Bísí látijọ́ yìí, òun ni aṣọ birthday tí Bísí ń gbà lọ́wọ́ Lizzy. Kó tó kó bá nìyẹn. Ohun tó ká Bísí lójú, gbogbo rádaràda orí burúkú tí Bísí ń ṣe pẹ̀lú Lizzy látijọ́ yìí, ó ti parí iṣẹ́ Bísí ni. Ó parí iṣẹ́ Bísí ni. Ọlọ́run tó ní ó máa yọ Bísí lẹ̀ bẹ́ẹ̀ tí Bísí ṣe lọ́dún yìí, the fact pé Bísí ò gba aṣọ birthday lọ́dún ẹ̀, birthday ọdún yìí, òun ló kó Bísí yọ lọ́wọ́ Lizzy. Ìyẹn lẹ́rù ṣe bà mí pé ẹ pàgbó yín mi ká, ẹ pàgbó yín mi ká. Ó ní o lọ sọ́dọ̀ Lizzy, ó lọ jẹun bẹ̀. Don't get me wrong, mo lè lọ sílé Lizzy kì í jẹun bẹ́ẹ̀ o. Don't get me wrong, máa jẹun bẹ́ẹ̀ o, bọ̀ kò ṣe Lizzy ló máa ṣe é fún mi. Ṣé kí tún reframe ọ̀rọ̀ yẹn? Mo lè lọ sílé Lizzy kì í jẹun bẹ́ẹ̀, bọ̀ kò ṣe Lizzy ló máa ṣe é fún mi. Nígbà tí gbogbo yín pẹ́ tó wá sọ wípé Lizzy ló wọnú ilé. Ó ń ṣe ìyá ẹ̀. Ẹ tú ọ̀rọ̀ mi gbọ́. Tẹ́mi bá lọ sílé Lizzy, mi ò sọ pé mi ò ní jẹun. Tó bá lọ róúnjẹ wá fún mi láti ta, màá jẹ. Tó bá lọ róúnjẹ fún mi, màá jẹ. Mọ̀ pé Lizzy ló wá sóúnjẹ kó wá jẹ. Ìjẹkújẹ ni o, ìjẹkújẹ ló jẹ. Ṣùgbọ́n ká tún wá gbéyẹ̀wò báyìí, olúkálukú ló mọ̀ kan tó ń jẹ síkùn ara ẹ̀. Ẹ gbọ́, ẹ̀pà gbóyìnká náà ó ní kan tó náà ti lè jẹ síkùn, so ó possible, ó wà òkè. Ẹ má ba ẹ̀pà gbóyìnká wí o, má dẹ̀ bu ẹ̀pà gbóyìnká o. Ẹ má bu ẹ̀pà gbóyìnká lórí píláfọ́ọ̀mù mi o. Ẹ pé jálẹ̀ yẹn mọ ohun tẹ́ wọ́n láti ta yẹn. Ẹ̀yin kí ni mo wí? Ẹ̀yin tẹ́ wọ́n láti ta yẹn, má bu ẹ̀pà gbóyìnká lórí píláfọ́ọ̀mù mi o. Èmi ò mọ kan tí ẹ̀pà gbóyìnká jẹ síkùn o, so ó lè jẹ. Hello bàbá, hello, hello yàrá, hello. Ìwọ àpò bàbá sójà ló ń pè mí. Ṣé wà bàbá mi? Ok, ẹ jẹun bẹ́ẹ̀, ẹ jẹun. Ok, ó ti yé mi. Mi ò wo ṣó yẹn, mi ò wo. Ẹnu yín mo ti gbé gbọ́ ẹnu mo èyí tí mo gbọ́ ṣó yín, mo gbọ́ pé sọ pé ẹnu òun ló dára lọ sí kíṣì tó lọ sí kan tí mo gbọ́ nìyẹn, ṣó tí mo wò nìyẹn lẹ́yìn ìgbà tí mo dé láti Nàìjíríà. Ok, ó yé mi. Òun ni mo sọ fún yín pé òun náà mo sọ pé èmi náà lè jẹun lọ́dún ẹ o, but ó ní pọ̀ lọ́sẹ̀ yẹn. Yà bẹ́ẹ̀. Ó yé mi, ó yé mi, ó yé mi. Ọlọ ó rà. Ẹ má yẹ kí n parọ́ fún yín, ó ju bẹ́ẹ̀ lọ. Ọ̀gá sójà, mo máa gbé yín débẹ̀. Ọlọ́run, mo máa gbé yín débẹ̀, mo máa gbé yín débẹ̀. Ṣe mo wá ẹ mo sọ, mo ní pé mi ò mọ̀ nǹkan tó wà níkùn ẹ̀. No, no, sójà. Á dá fún yín, á dá fún yín. Ẹ rí yẹn sọ. Ṣé àwọn bíbí Àwọn people máa gbéra wọn síta sẹ́ẹ̀, àná máa gbéra ẹ tẹ́ bá mọ̀ kó tó àwọn people yìí lọ ṣe sẹ́ẹ̀. Ẹ pàpọ̀ yín ká mo ń sọ̀kan fún yín. Wọ́n parí iṣẹ́ gidi gan ni, wọ́n parí iṣẹ́ gidi gan. Ogun yẹn mi ò ṣe ní bíríbírí ogun èmi gan. Wọ́n ṣoògùn, ẹ máa gbọ́, wọ́n ṣoògùn, but inú tiẹ̀ ó wá kù tọwọ́ ti tiẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ o. Ẹ lápá Ọlọ́run, àwọn lè lọ fowó wa ni, wọ́n lọ fowó wa ni. Ẹ ah, of course, of course, of course, ó normal, ó yé mi. Ó ti lọ, ti tán. Ó lè mọ̀nà sábà lè mọ̀nà sábà. Ẹ jẹun lọ́dọ̀, ẹ jẹun lọ́dọ̀ ẹ̀. Èmi náà sọ fún ọ̀dọ̀ ẹ sábọ̀ tí bọ́dọ̀ sábọ̀ tí lẹ́nu máa jẹun ní abọ́pọ̀lẹ̀ sábọ̀, máa jẹun ní abọ́pọ̀lẹ̀ sábọ̀. Àwọn people yìí fún ẹ̀pọ̀ fún àwọn people yìí fún ṣẹlọ́kọ̀ tẹ̀ sọ yẹn, máa débi ọkọ yẹn, máa débi ọkọ yẹn. Kò lò no, kò lè wọ́n apáyọ̀, wọ́n apáyọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tó bá gbà lọ́wọ́ yàn ni. Ẹ ṣe bẹ́ẹ̀ ẹ ti jáwó mi, ṣe bẹ́ẹ̀ ti jáwó mi, ṣe bẹ́ẹ̀ ti jáwó mi rí náà, ẹ ti jáwó mi rí náà. Ẹ àwọn DKY o, ó yàtọ̀, ó yàtọ̀. Bẹ́ẹ̀ ni ó wà. Èmi náà lè pè Lizzy, èmi náà lè pè Lizzy, but ìrọ̀ wọ́n ní ojú lálá kan fi ń ṣọ́rí. Ẹ lọ jẹun lọ́dọ̀ sábọ̀d bẹ́ẹ̀ bá rí ẹ ń jà lọ́wọ́. Ẹ lè kẹ̀ láyé láyé, èmi náà láyé kò possible láyé. Bọ́tíjà bá ti parí, ẹ ti parí ìjà, ok. Náà ó lè ṣẹlẹ̀ yòyò, ó lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ bá mo ní tó bá lọ rọ́jò, mo ní mo lè jẹun, mo ní mo máa jẹun bẹ́ẹ̀ bọ̀ kó ṣe tó ń bá lọ sè máa jẹun bẹ́ẹ̀ náà. Mi ṣe ní jẹun lọ́dọ̀ Lizzy tí bá lọ kí máa jẹun bẹ́ẹ̀, but kò ṣe wọ́n ní kó lọ sè kíṣì fún mi wá. Irọ́, tèmi lèmi sọ o. Bí so bí Àríkẹ́ ló ṣe ẹ̀ mọ́, bí òun kan ló ṣe ẹ̀ mọ́, òkè ẹ̀ tẹ̀lé wọ́n kíṣì. Lágbára náà, tí pẹ́pẹ́ bá jókòó, omi ló máa fi ṣu. Bẹ́ẹ̀ ni. Mo ní ẹ má, ẹ̀yin ọmọ wẹ̀rẹ̀ tẹ́ wá sí bíbá, ẹ má bú sójà, ẹ má bú sójà lórí platform mi o. Ẹ fọwọ́ tèmi lẹ̀ kọ́ bú sójà, ọwọ́ tèmi lè bú sójà, àbọ̀dọ̀ yẹn